Thing to offer.
Ayé ò ní ohun kankan láti fún wa, ohun kankan láti fún wa.
That's why every news you hear on daily basis is having. That's why every news you hear on daily basis is having many things that make people to be sad.
Ìdí rèé tó ṣe jẹ́ pé oríṣiríṣi ìròyìn tí à ń gbọ́ lójoojúmọ́ ìṣe ló mú kí ọkàn ènìyàn kí ó bàjẹ́ sí i.
Let's read that Matthew chapter 3 verse 5 verse 13 again.
Ẹ jẹ́ ká wo ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 13.
Bible say, "Ye are the salt of the earth.
Bíbélì wípé ẹ̀yin ni iyọ̀ ayé.
But if the salt has lost its savor,
Ṣùgbọ́n bí iyọ̀ bá di òbu,
wherewith shall it be salted?
kí ni a ó fi mú un dùn?
It is thenceforth good for nothing, but to be cast out and to be trodden under the foot of men."
Kò ní í láárí mọ́, bí kò ṣe pé a dà á nù, kí ó sì di ìtẹ̀mọ́lẹ̀ ní àtẹlẹsẹ̀ ènìyàn.
Now, let's look at that statement very well.
Ẹ jẹ́ ká wo ohun tí a kọ sí.
You are the salt of the earth.
Ìwọ ni iyọ̀ ayé.
Now, let me say this, brethren,
Ẹ jẹ́ kí n sọ èyí, ará,
that being a believer
wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́
is what first qualify us into the kingdom.
òun ni ó jẹ́ ohun àkọ́kọ́ tí ó jẹ́ kí á di ẹni tí ó yẹ fún ìjọba.
Jesus is not, Jesus is to be good.
Àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ní ibi iṣẹ́ wọn, wọn ò rí wọn gẹ́gẹ́ bí ẹni tí ó dára.
They see them to be good for nothing
Wọ́n rí wọn gẹ́gẹ́ bí ẹni tí ò ní láárí,
because they are not fulfilling purpose.
nítorí wọn ò máa ṣe ohun tí ó yẹ láti ṣe.
They are not making impact.
Wọn ò ní ipa tí wọ́n ń kó.
What they are meant to be, they are not accomplishing it. They are not fulfilling it.
Ohun tí ó jẹ́ kí wọ́n dà, wọn ò dà á.
So, and Jesus said, such people will be cast out
Bíbélì Jésù wí pé a ó tẹ̀ wọ́n, a ó sọ wọ́n síta, a ó dà wọ́n nù, a ó sì tẹ̀ wọ́n mọ́lẹ̀, A ó sì tẹ̀ wọ́n mọ́lẹ̀ ní àtẹlẹsẹ̀ ènìyàn.
and will be trodden upon under the foot of men. Please don't let us be disappointment unto God.
Ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ kí á jẹ́ ohun tí ó máa ti Ọlọ́run ní ojú.
Let be agent of gladness.
Ìfẹ́ nínú ẹ̀mí, nínú ìgbàgbọ́, nínú ìwà mímọ́.
Let no man despise thy youth.
Má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó gan èwe rẹ.
Don't give opportunity for unbeliever to talk against your Christian faith.
Má ṣe fi àyè sílẹ̀ fún àwọn aláìgbàgbọ́ láti sọ̀rọ̀ òdì sí ìgbé ayé ìgbàgbọ́ rẹ.
Don't by your lifestyle bring shame to the name of Christ.
Má jẹ́ kí ìgbé ayé rẹ kí ó mú ìtìjú wá sí orúkọ Kristi.
So don't let anybody despise you.
Má jẹ́ kí ẹnikẹ́ni kí ó gàn ọ́.
Don't let anybody despise your Christianity.
Má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó gan Kìrìsìtẹ́nì rẹ.
But be thou an example of the believers.
Ṣùgbọ́n kí ìwọ kí ó jẹ́ àpẹẹrẹ fún àwọn tí ó
Of darkness rather than light, because their deeds were evil. For everyone that doeth should be reproved.
Èyí ni ìdájọ́ náà pé ìmọ́lẹ̀ wá sí ayé, àwọn ènìyàn sì fẹ́ òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ nítorí iṣẹ́ wọn burú. Nítorí olúkúlùkù ẹni tí ó bá ń hu ìwà búburú ní kórìíra ìmọ́lẹ̀, kì í sì yé.
So wherever you find yourself as believer,
Ibikíbi tí o bá ti bá rẹ gẹ́gẹ́ bí onígbàgbọ́,
in as much that you possess that light,
tó bá jẹ́ pé lóòótọ́ ni o ní ìmọ́lẹ̀ yìí,
you will cast away darkness.
Ìwọ yóò lé òkùnkùn sá.
Just by your presence,
Nípa wíwà láàyè rẹ, nípa ọ̀rọ̀ rẹ, nípa ìṣe rẹ.
by your word, by your action. If you are in a setting where they are taking bribe,
Tí o bá wà níbi tí wọ́n ti ń gba
to take a stand for God.
A ò ní ìgboyà láti dúró ṣinṣin fún Ọlọ́run.
But hear what the Bible says.
Ṣùgbọ́n gbọ́ ohun tí Bíbélì wí.
He said, a city
Ó ní ìlú
that is set on an hill
tí a tẹ̀dó sórí òkè
cannot hid.
kò lè farasin.
Now, do you understand what Jesus is saying there?
Ǹjẹ́ ohun tí Jésù ń sọ níbí yìí ó yé wa?
That is the place where God placed you.
Wípé ibi tí Ọlọ́run gbé ọ sí tí ó fi ọ kalẹ̀ sí nìyí.
God does not place you under the pew.
Ọlọ́run ò fi ọ sí ibi tó jẹ́ ibi yẹpẹrẹ.
The rating of God for all believers,
Bí Ọlọ́run ṣe gbé wa ga tó gẹ́gẹ́ bí onígbàgbọ́,
He placed us on a city That you are is like a city set on a hill.
Wípé ìwọ dàbí ìlú tí ó tẹ̀dó sórí òkè.
And he said no one will blow. You see, look at the place where we put this That you are is like a city set on a hill.
Bí èyí. Wípé ìwọ dàbí ìlú tí ó tẹ̀dó sórí òkè.
And he said no one will blow. You see, look at the place where we put these bulbs.
Ẹ wo ibi tí a fi ibi ohun ìmọ́lẹ̀
Mọ́lẹ̀.
ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi.
Now that's the word of God.
Ọ̀rọ̀ Ọlọ́run ni ó ń fún wa ní ìmọ́lẹ̀ yìí.
So if a believer doesn't have light,
Tí onígbàgbọ́ kan kò bá ní ìmọ́lẹ̀,
let go and check his word level.
ẹ jẹ́ kí a yẹ ìgbé ayé ọ̀rọ̀ rẹ̀ wò.
That's why it's very important for us to have our quiet time. Your light shows so shine before men.
Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ yín kí ó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ níwájú ènìyàn.
You see, being salt and light is not optional.
Iyọ̀ àti ìmọ́lẹ̀ yìí kò ń ṣe ohun tí a lè ṣe láìní.
Jesus did not say you can be or you have to be, you have the potential to be, but he said you are.
Jésù sọ pé a ó jẹ́ tàbí wípé ìwọ lè jẹ́, ṣùgbọ́n ó ń pè wá nínú rẹ̀ láti jẹ́. Ó ní ìwọ ní.
So Jesus is telling us you are the light. That's the final.
Jésù sọ.